Oríṣiríṣiì ọ̀rọ̀ ni àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation Agitators, ni wọ́n ń sọ láàrin ara wọn báyìí o. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ọ̀rọ̀ náà kò yé àwọn, táwọn kan sì ń fèsì wípé kò sí nǹkan tó rújú ńbẹ̀ nítorí pé kò jẹ́ tuntun, àti pé Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí ó jẹ́ olórí gbogbo àwọn àpapọ̀ ẹgbẹ́ tó ń jà fómìnira ilẹ̀ Yorùbá kò fi kan rí sọ pé òun kì í ṣe ọmọ ẹgbẹ́ náà tàbí fìgbà kan sọ pé òun kò sí lára wọn. Ǹjẹ́ kí ló fa àríyànjiyàn yìí? Ó mà ní bí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, bí wọ́n ṣe ṣàtúntò ẹgbẹ́ wọn nínú ìpàdé àkọ́kọ́ tí wọ́n ṣe ní ọjọ́ 24 oṣù kìíní ọdún tá a wà yìí, tí wọ́n ṣàtúntò ẹgbẹ́ náà, tí wọ́n sì yan àwọn ìgbìmọ̀ àgbà tó ga jùlọ nínú ẹgbẹ́ ọ̀hún tí yóò máa gba olórí ẹgbẹ́ náà, Olóyè Reuben Fásọ̀rántì, ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ tó bá jọ mọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti gbogbo ilẹ̀ Yorùbá. Nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n dárúkọ, èyí tí Olóyè Reuben Fásọ̀rántì jẹ́ alága tí Olóyè Ayọ̀ Adébánjọ náà jẹ́ igbákejì ẹ̀, iná máa fi Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé kì í ṣe ara Afẹ́nifẹ́re mọ́ tẹ́lẹ̀. Ẹ rántí wípé lára àwọn tó súnmọ́ olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jù tẹ́lẹ̀ ńgbà yí bàbá náà ní Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wà. Kódà Awólọ́wọ̀ fi owó ara ẹ̀ rán Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kúrò lórílẹ̀‐èdè yìí lọ sí òkè òkun láti lọ kọ́ àwọn ẹ̀kọ́ kan wá. Látìgbà náà ni olóyè Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti wà nù ẹgbẹ́ Afẹ́nifẹ́re o. Ṣùgbọ́n látìgbà tí bàbá náà tó ti ní òun kò fọwọ́ sí àtúntò tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń pariwo mọ́, bí kò ṣe pé kí Yorùbá kúrò lára Nàìjíríà, nítorí pé àtúntò kò ran ọ̀rọ̀ Nàìjíríà mọ́, ní ọ̀pọ̀ èèyàn ti gbàgbọ́ yìí pé bàbá náà ó ti kúrò ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re o, àti pé àárín wọn àtàwọn Afẹ́nifẹ́re ti dàrú. Kódà níbi tí ó lè dé, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kò lọ sí ìpàdé Afẹ́nifẹ́re mọ́ o. Èyí ló jẹ́ kó ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ó ti fi Afẹ́nifẹ́re sílẹ̀ àti pé àárín wọn ti dàrú. Ṣùgbọ́n ní ọjọ́ 24, ìyẹn ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí, tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ìpàdé àkọ́kọ́ wọn tí wọ́n ṣàtúntò ẹgbẹ́ yìí, tí wọ́n kéde olóyè Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ tó ga jùlọ nínú Afẹ́nifẹ́re, ìní àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá kan àti ń sọ pé ọ̀rọ̀ náà kò yé àwọn mọ́ o, wípé ṣé Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ti ń ṣe Afẹ́nifẹ́re padà ni, àti pé ẹ̀fí Afẹ́nifẹ́re kò fara mọ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá o. Àtúntò ènìyàn ń gbé sórí pé báwo ni ti Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè nìkan yóò ṣe dá wà nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn ajìjàǹgbara míì máa ń fún wọn lésì o. Wọ́n ní kò sí nǹkan tó rújú ń bẹ̀ rárá. Wọ́n ní gbogbo ìgbà ni Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń sọ pé Afẹ́nifẹ́re lòun, òun kò fi ẹgbẹ́ náà sílẹ̀, ṣùgbọ́n ìjàǹgbara tòun ti yàtọ̀ sí tiwọn nítorí pé òun kò fara mọ́ àtúntò mọ́, bí kò ṣe wípé kí orílẹ̀-èdè Nàìjíríà pín, kí oníkálukú bá tiẹ̀ lọ, kí Yorùbá sì lọ dá orílẹ̀-èdè ara ẹ̀ ní. Títí dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, làwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni wọ́n sì ń ṣe àríyànjiyàn lórí ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kò tí ì sọ̀rọ̀ tàbí fèsì sí ìyànsípò ẹ̀ tuntun nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.